Ọlọ́run sọ fún mi nínú ẹ̀mí pé ẹnu Yorùbá kò kò fún ìṣọ̀kan ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Fúnmi Àràgbáyé. Àràgbáyé lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn BBC sọ̀rọ̀ ṣàlàyé pé Ọlọ́run sọ fún òun nínú ẹ̀mí pé àìsí ìṣọ̀kan láàrin ìran Yorùbá lè mú ìfàsẹ́yìn wá lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè wọn. Ó ní ìdí rèé tí òun ṣe gbé àwo orin kan síta nígbà náà láti pàrọwà sí ìran Yorùbá pé kí wọ́n ṣe ara wọn ní òṣùṣù ọwọ̀. Akọrin ẹ̀mí náà tún wòye pé òun kò rí irú àsìkò tí ìlú yóò le báyìí rí láti ìgbà tí òun ti dé ilé ayé, èyí tó ní kò ṣẹ̀yìn àwọn aṣáájú ilé wa tí kò dára. Ó fi kún pé ayé ológun là ń pariwo pé kò dára láìmọ̀ pé àkókò tí yóò burú sí ṣì wà níwájú lásìkò tí òun fi fi orin ẹ̀mí ṣe ìṣípayá fáwọn èèyàn ní bí 30 ọdún sẹ́yìn. Ó wá ṣàlàyé pé gbogbo ọmọ Nàìjíríà la ti ṣẹ̀ tí ìyà fi pọ̀, àwa sì ni kò jẹ́ kí àdúrà gbà lórí orílẹ̀-èdè yìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.